TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá ti mọ́, níṣẹ́ ní ọ̀yẹ́ ńlá rẹ̀gẹ̀dẹ̀ náà ni. Ojúmọ́ òní tó mọ́, kó mọ́ wá sówó, kó mọ́ wá sọ́mọ, kó mọ́ wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi gbogbo tẹ̀sán láǹfààní láti máa wò wá kedere ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Orí ètò yín, ètò wa, ètò tó ẹ fẹ́ràn jù láti máa wò, láti máa gbọ́ lójoojúmọ́ láàárọ̀ láàárọ̀, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, lẹ́yìn tó ń wá sójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ìyẹn láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí o. Èmi Sọ́ní Sodiq Abiodun náà sọ lóòtú ètò tòní fún tàárọ̀ tòní. Àwa máa sọ wípé bẹ́ẹ̀ á sì máa parí ìkìlọ̀ wípé ẹni bá ń gbé ayé kó ṣayé rẹ̀, torí wípé bó o bá níkùn kó ṣèkà, bẹ́ẹ̀ bó bá rántí ikú gáà yóò dáa kó ṣòtítọ́. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Ó dá ẹkú mọ̀ wípé lábala lábala ohun gẹ́ ló ti tún wà o. Ẹ mọ̀ pé abala àkọ́kọ́ lẹ́yìn tá a máa kọ́kọ́ wọ̀ láàárọ̀ láàárọ̀ wọn ló ní ṣe pẹ̀lú abala ibi tí a ti mú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn kà fún yín gangan. Ó dá, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú abala yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ń kọ́, àǹfààní tó wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ bákan náà sì tún ẹ láǹfààní láti tẹ nọ́mbà lẹ́yìn tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn sílẹ̀, ẹ pè wá fún ìpolówó ọjà. Ó dáa, torí àkókò wa, ẹ jẹ́ á tètè báyìí pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi tí màá máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ń pa pé ààrẹ Muhammadu Buhari báyìí, tí wọ́n sì ń fà á létí pa igi ìkìlọ̀ fún wípé Buhari, etí ẹ mélòó ha? Tó bá jẹ́ pé etí méjì ló ní lóòótọ́ tó fi ń gbọ́ràn o, wò ó, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń pariwo àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ, ó jẹ́ tètè ya pè wọ́n báyìí sórí ìjókòó láti bá wọn sòtítọ́ ọ̀rọ̀, ó sì bá wọn jókòó sọ̀rọ̀. À bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí tí máa láǹfààní láti máa gbọ́. Bákan náà sì tún rèé, àtúgbọ́ wípé ọ̀gá àgbà ilé iṣẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Ubani máa ti fọ̀rọ̀ léde báyìí o. Wọ́n ní pé Ubani ọ̀hún ló nàka àléébù sí ìjọba àpapọ̀ wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè yẹgi kúrò lórí ìgbésẹ̀ lẹ́yìn tí ẹ fẹ́ gbé, wípé ẹ̀yin ṣetán láti wọ́gilé jíjẹ pọ̀ mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ha, wọ́n gbé yín rèlé ẹjọ́ ni, kódà ẹ ò ní bọ́ńbẹ̀. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ òyìn yẹn ń bẹ láàárọ̀ tòní tẹ́ ò láǹfààní láti gbọ́ ohun tó fẹ́ ṣe fún wa nípa ká má máa láǹfààní láti máa jẹ pọ̀ mọ́ aláta súẹ́súẹ́ mọ́. Ó dáa, ẹ jẹ́ á tètè mú òyìn míì lẹ́yìn tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ láàárọ̀ tòní. Òun gan ló ń sọ wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU tó ń tìjọba àpapọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n sọ pé kí àjọ ASUU padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ báyìí o. Àmọ́ wọ́n pé àjọ ASUU ti padà fohùn sóde báyìí o, níbi tí wọ́n ti sọ wípé ẹ wò ó, àwọn àjọ ASUU gangan àwọn tí ń fọwọ́ gbáyà báyìí.
Ẹran gan làwọn ń fọwọ́ gbà ó, bẹ́ẹ̀ kì í ṣe egun. Wọ́n pé àwọn ṣe tán báyìí láti gbé ìjọba àpapọ̀ túrelé ẹjọ́ padà lórí ọ̀rọ̀ náà o, torí pé àwọn ò ṣetán láti padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba. Ó dáa, nínú ìròyìn míì eléyìí tó tún ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ni wọ́n ti sọ wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti sọ̀rọ̀. Àwọn náà sọ wípé irú ìgbẹ́jọ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ látàrí pé kí ni kí àjọ ASUU padà sẹ́nu iṣẹ́, òun ni ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí ò sì nítumọ̀ rárá, tó ń ṣe àfihàn wípé ìjọba ò mọ ọ̀nà tó tọ́ láti parí aáwọ̀ lẹ́yìn tó ń bẹ láàrin ìjọba tòun ti àjọ ASUU náà. Ó yá, nínú ìròyìn míì lè ṣe pé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní, òun ló sọ wípé látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe gba àṣẹ báyìí wípé kí àjọ ASUU padà sẹ́nu iṣẹ́ o, ilé ẹ̀kọ́ EKSU, ìyẹn Èkìtì State University, mà ti sọ̀rọ̀ báyìí wípé lónìí olónìí gangan mà ní làwọn pàṣẹ o. Wọ́n pé àṣẹ lọ́ba ń pa ọba ọ̀màkì ń dábàá. Wọ́n pé àwọn ń pàṣẹ báyìí fún àjọ ASUU léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, léyìí tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ iléèwé EKSU, wípé kó tètè ya wọlé padà sẹ́nu iṣẹ́ o. Wọ́n pé èní gangan ni wọn yóò wọlé. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bọ̀ láàárọ̀ tòní. Ó da ẹja tún bẹ́kẹ́sẹ́ báyìí mú òyìn míì lè jẹ́ pé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ báyìí o wípé lọ́gbọ́lọ́gbọ́ máa ń bọ̀ báyìí o, ìjà ń bẹ́lẹ̀ bọ̀, ha, ó máa ń bá wíríwíri ọ̀rọ̀ bọ̀ o. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Ògùn tóun ti ìjọba ìpínlẹ̀ Oǹdó lọ́mà ti kojú ìjà síra wọn báyìí látàrí pé kíni, látàrí àwọn ìlú kéréje-kéréje kan lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn pé ó ń bẹ lábẹ́ àwọn, ṣùgbọ́n tó yẹ pé ìjọba ìpínlẹ̀ Oǹdó ń pé àwọn gan làwọn ní. Ó dá, nínú ìròyìn míì lẹ́yìn tó tún máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní, òun ló máa sọ wípé o ṣe rí àwọn olè jàgùdà pálí, àwọn agbébọn lọ́mà ti pa ẹnìkan báyìí o ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé èèyàn bíi mẹ́ta dondo ni wọ́n máa ti gbẹ́mìí mì. Ó dá, ẹja ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn-ún tó pé àwọn ìròyìn tá a kà fún yìí tó ń ta àwọn míì lẹ́ẹ̀máa láǹfààní láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún tàárọ̀ tòní. Ó dá, ẹjẹ́ òkè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà nínú abala ibi tá a ti mú òyìn kà fún yín gan lónìí sàn. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣe ètò tòní fún tàárọ̀ yìí o. Ó dáa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn léè tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ṣèbẹ́kúmọ̀ wípé òkèlè àkọ́bù ìyẹn kì máa ń ráwọn ọbẹ̀ o. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ léyìí tí pépà tó wà níwájú mi báyìí fèlédè báyìí ló ń sọ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń fatí báyìí pé ààrẹ Muhammadu Buhari wípé ààrẹ Buhari o, etí ẹ mélòó? Wọ́n pé méjì ni, wò ó, tètè yálà tí ẹ dáadáa kó gbọ́rọ̀ sí wa lẹ́nu. Wọ́n sọ fún ààrẹ Muhammadu Buhari wípé ohun tó ṣe pàtàkì fún báyìí tó sì yẹ kó yẹ kí ni kó mú dáadáa lọ́kùnkúndùn, òun ni wípé àwọn ẹgbẹ́ tí ń pè fún òmìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látòrí àwọn ẹgbẹ́ Yorùbá Nation tó fi dórí àwọn Biafra àti àwọn míì, ní kó tètè ya pè báyìí jókòó bá ṣe ìpàdé pọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kóhun tó ní ṣe pẹ̀lú ogun ó bẹ́lẹ̀ o.
Ẹ wò ó, àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí International Human Rights Commission lọ́mà tí ń rọ Ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè jókòó pọ̀ ṣe ìpàdé tòun ti àpérò pẹ̀lú àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí, àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá nílẹ̀ yìí àti àwọn IPOB pẹ̀lú àwọn míì léyìí tó jẹ́ pé wọ́n ń jà fún ìnira pé àwọn fẹ́ lọ lọ́tọ̀ o. Wọ́n pé kí ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ báyìí kí àlàáfíà ó lè jọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́ sọ̀rọ̀ náà wípé ṣe ní orílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ń pọ̀ púpọ̀ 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 nílẹ̀ yìí. Wọ́n pé Boko Haram, àwọn ẹni agbára gidigidi gan ni, tó sì di àwọn ẹnu ìlérò lápá abìkọ̀ọ̀kan mú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n wá tẹ̀wájú nínú ọ̀rẹ́ tí wọ́n fi léde. Wọ́n ní pé ṣe rí àwọn míì léde pé àwọn ènìyàn tó jẹ́ ajìjàǹgbara ní apá Niger Delta, àwọn náà ń gbé agbára tí wọ́n sì ṣe ohun tó wù wọ́n láti máa ṣe. Wọ́n wá tẹ̀wájú wípé ṣe rí àwọn tó jẹ́ Fúlàní darandaran náà, wọ́n ń bá àwọn Yorùbá fà á nípa wípé kí ni wọn ò fún wọn láǹfààní láti máa lọ sóko lọ ṣe ohun tó yẹ kó máa ṣe gẹ́gẹ́ bí àgbẹ̀. Wọ́n tẹ̀wájú wípé kódà àwọn tó jẹ́ IPOB náà sọ pé ó ti tú àwọn pátápátá látàrí bórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe wà lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ ọ̀hún wá tẹ̀wájú nínú ìwàlẹ̀ tí wọ́n fi léde wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí, tó sì jẹ́ wípé wọn ò rí kọ́bọ̀ mú sẹ́nu, bẹ́ẹ̀ wọn ò rí owó kó sápò, ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí lọ́tí wọ́n ń digbá, lọ́ ń dàgbọ̀n, tó ń di báàgì, tó ń lọ sókè òkun láti lè ṣe kíni, láti lọ rí pé àwọn ń wá iṣẹ́ lè tó jẹ́ wípé ó ṣeé ṣe kó mú owó wá sí wọn lápò. Àmọ́ ṣùgbọ́n kí àwọn orílẹ̀-èdè tó wà lókè òkun ọ̀hún kó fi tọwọ́ tẹsẹ̀ gbà wọ́n, kó sì ṣe ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà o. Wọ́n pé wọ́n ti ní wọ́n ṣe wọ́n gẹ́gẹ́ bí ohun tó ní ṣe pẹ̀lú ẹranko. Wọ́n wá tẹ̀wájú báyìí nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde láti ọwọ́ Dókítà Dúró Ezekiel, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà o, wípé Ààrẹ Muhammadu Buhari láti jókòó báyìí ṣe ìpàdé pọ̀ o. Wọ́n sọ̀rọ̀ náà ní ìgbà tí pé wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná, ní àkókò tó ń sọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí wọ́n jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti yan iṣẹ́ ìgbésùnmọ̀mí láàyò lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti forí ṣọpọ́n àti pé kò tún sí iṣẹ́ lè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lè ṣe nílẹ̀ yìí o. Wọ́n ṣàlàyé síwájú sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ló ti bẹ̀rẹ̀ sí ní tọrọ jẹ látàrí pé kíni wọ́n bá gbé igbá sílẹ̀, igbá ọ̀hún ò padà tà náà ni. Wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ náà wípé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Nàìjíríà ló jẹ́ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn tó ti kànyìn wọn síra wọn báyìí báyìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wá ń rí gẹ́gẹ́ bí ohun tó nira fún wọn láti gbé papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà míì o. Wọ́n pé àwọn ọ̀dọ́ míì lápá ibìkan náà, wọ́n ti gbé ìbọn tí wọ́n sì ń yìnbọn takòtàkò láti rí pé àwọn rí owó tó sì ń jínigbé. Wọ́n pé gbogbo àwọn wọ̀nyí ló jẹ́ wípé ó tó ń lọ lóòótọ́ kí àwọn kan bẹ̀rẹ̀ sí máa sọ wípé àwọn fẹ́ lọ lọ́tọ̀, bí a sọ wípé kí ni orílẹ̀-èdè Nàìjíríà ń ṣàìsàn, bẹ́ẹ̀ sì rèé àwọn ọmọ tó wà ńbẹ̀ náà wọn ò lè wo tó pé ara wọn náà yóò máa gbóná náà ni o. Àwọn àtẹ̀wájú wípé láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà padà bọ̀ sípò, àfi kí Ààrẹ Muhammadu Buhari jókòó báyìí ṣe àpérò pọ̀ pẹ̀lú àwọn adarí adarí lẹ́yìn tó jẹ́ ti IPOB, ti Yorùbá Nation, pẹ̀lú àwọn Boko Haram tòun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí nílẹ̀ yìí o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tó sọ wípé Ààrẹ Muhammadu Buhari, etí ẹ̀ mélòó, tètè yá lọ jókòó ṣe ìpàdé pọ̀ báyìí o pẹ̀lú àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tòun ti IPOB lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ ha. Ó dá ẹ jẹ́ tètè bẹ́kẹ́sẹ́ báyìí mú òye míì lẹ́yìn tọ́pọ́n tuntun kàn fún tàárọ̀ tòní. Wọn ò kú nífẹ̀ẹ́ tọwọ́ dùn wá, bẹ́ẹ̀ sì rèé ebi òkú nípa wá o. Ní àkókò tó ní kálukú ń jẹ pọ̀nmọ́ aláta rẹ́súrẹ́sú, tó ní kálukú sì ń jẹ pọ̀nmọ́ lẹ́yìn tó ká bíi táyà nílẹ̀ wa Nàìjíríà, ní àwọn kan mà tún gbìyànjú báyìí láti gba pọ̀nmọ́ ọ̀hún kúrò lẹ́nu wa. Ṣèbí Ọlọ́run kò ní pe tiwa níyàwó. Ẹ wò ó, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta lága kan fún iléeṣẹ́ tí a mọ̀ sí NBA Spidel, ìyẹn Dókítà Onyekachi Ubani, ló mà ti nàka lébù síjọba àpapọ̀ tó ń pé ìjọba àpapọ̀ o, etí yín mélòó? Ṣé ẹ̀ ń rí mi dáadáa? Ṣé mọ̀ mí dáadáa? Èmi dókítà tí ó ń jẹ́ Onyekachi Ubani, lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣetán láti gbé yín relé ẹjọ́.
Wọ́n ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe mú pọ̀ mọ́ wípé wọn yóò wọ́gilé jíjẹ pọ̀nmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí pé kí ni jíjẹ pọ̀nmọ́ ọ̀hún ló ń ṣe àkóbá púpọ̀ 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 fún ṣíṣe bàtà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló jẹ́ pé orílẹ̀‐èdè tó kúndùn láti máa jẹ pọ̀nmọ́ jùlọ ní gbogbo ilẹ̀ àgbáyé nílẹ̀ yìí o. Wọ́n wá tẹ̀wájú wípé kódà wípé pọ̀nmọ́ ọ̀hún ni ò ní ìtumọ̀, bẹ́ẹ̀ sì rèé kò sí àdùn kan nínú pọ̀nmọ́. Àmọ́ Dókítà Onyekachi Ubani tí wọ́n ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tẹ̀lé wípé wọn ò ronú wípé àwọn yóò yọ pọ̀nmọ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ò ní gbà káwọn ọmọ Nàìjíríà máa jẹ pọ̀nmọ́ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tó fi léde fún àwọn oníròyìn wípé ìdí gan tí àwọn ọmọ Nàìjíríà fi ń jẹ pọ̀nmọ́, ṣé ìjọba àpapọ̀ fẹ́ sọ pé àwọn ò mọ̀ gan ni? Ó pé láti ìgbà lẹ́yìn tó jẹ́ wípé ẹja ó ti wọ́n, ẹran ó ti wọ́n, tó ń ta àwọn nǹkan míì tí wọ́n, ló jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà fúnra wá wọ ọpọlọ pé kí ni àwọn lè máa jẹ báyìí o. Ló jẹ́ wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa jẹ pọ̀nmọ́ ọ̀hún, wọ́n ń fi ata sí rẹ́súrẹ́sú, wọ́n mú pọ̀nmọ́ lẹ́yìn tó ka bíi táyà, wọ́n wá mú, wọ́n fi ata sí àárín rẹ̀, wọ́n wá ń gé wẹ́sú wẹ́sú sínú ìrẹsì, sínú ẹ̀wà àti ọbẹ̀ ẹlẹ́fọ̀ọ́ lẹ́yìn tó pọ̀lọpọ̀ wọn jẹ. Ó ní àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ìyà pọ̀ lóde tí ọmọ Nàìjíríà wá ń fi pọ̀ mọ́ ṣe ara nigin láti má máa ronú mọ́, ló jẹ́ pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ò fẹ́ kí ni wọ́n dùn ó, wọ́n tún fẹ́ gba pọ̀ mọ́ ọ̀hún lè jẹ́ pé wọ́n fi ń ṣe wọn láti máa jẹ. Ó wá pé ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà tòun ta darí adarí nílẹ̀ yìí lẹ́nu àǹfààní láti máa jẹran, láti máa jẹja, lè jẹ́ pé ó ti gbówó lórí púpọ̀ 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 púpọ̀. Onyekachi ọ̀hún wá tẹ̀wájú wípé ẹ wò ó, bí àwọn ọmọ Nàìjíríà bá tiẹ̀ ń dákẹ́, bọ́ ń wò yín níran, bọ́ọ̀ lè sọ̀rọ̀ lórí wípé nǹkan ń gbówó lórí púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí, àti pé bẹ́ẹ̀ sì rèé ìjọba àpapọ̀ gan ló fà yìí tó pọ̀ jù nínú rẹ̀. Wọ́n pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà ní jókòó, wọ́n ń wò yìí, ẹ̀dẹ̀ ń fìyà tó pọ̀ púpọ̀ púpọ̀ jẹ wọn. Ó wá tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ bá gbapọ̀ wọ́n lẹ́nu àwọn ọmọ Nàìjíríà, àwọn ò ní gbà ó. Ó pé òun ṣetán báyìí láti bá wọn wàá kò bí wọn rí ilé ẹjọ́ ètò jẹ́ wípé wọn yóò mọ̀ wípé àwọn kò sí wàhálà nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹnìkan máa ti sọ̀rọ̀ o, ó pé òun ṣetán báyìí láti gbé ìjọba àpapọ̀ ilé ẹjọ́ lórí pé wọ́n fẹ́ wọ́gilé jíjẹ pọ̀ mọ́ aláta rẹ́súrẹ́sú. Ó dáa, ẹjẹ́ àtẹ̀wájú báyìí mú èmi lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Òun gan ló ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọlọ́run kò ní pe tẹ̀yìn akẹ́kọ̀ọ́ níyà o. Ẹ wò ó, àwọn tẹ́ ẹ bá gbàgbé, àwọn àjọ ASUU ló máa náà tó máa ti fọ̀rọ̀ síta báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ tòun ti ilé ẹjọ́ ti pàṣẹ báyìí wípé àjọ ASUU, ẹ padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ láti máa lọ máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ láì gba ṣíṣì, láì gba tọ́rọ́, láì gba pẹ́ẹ́nì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn bẹ́ẹ̀ bá ti padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ tán la máa jókòó pọ̀, la máa máa sọ̀rọ̀. Àjọ ASUU ti wá sọ̀rọ̀ o. Wọ́n pé àwọn òun ṣe dàgìdì dọ̀rọ̀, bẹ́ẹ̀ àwọn òpónú, bẹ́ẹ̀ àwọn òun ṣe sùn ẹ̀gbẹ́, àwọn òun ṣe ẹni tó jẹ́ pé kò mọ ohun tó yẹ kó ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé àwọn mẹ̀tọ́ àwọn lábẹ́ òfin o. Wọ́n ṣàlàyé síwájú sí pé àwọn ṣetán báyìí láti gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti rí wípé kí ni àwọn tún bá ìjọba àpapọ̀ fà padà. Ha! Àjọ ASUU máa sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta lága fún àjọ ASUU nílé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí University of Abuja léyìí tó ń bẹ lólùlùwà Àbújá o. Ọ̀rọ̀ náà ló jáde wípé ṣe ni a ṣetán báyìí láti rí pé a kojú ìjà pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀gá àgbà náà, ìyẹn Dókítà Kazeem Umar, ló ní pé bí ìgbésẹ̀ léyìí tó jẹ́ wípé ìjọba àpapọ̀ ọ̀hún gbé ọ̀hún ló jẹ́ pé kò ní ìtumọ̀, bẹ́ẹ̀ sì ni ó ṣe àfihàn wípé ìjọba gan ò mọ ìgbésẹ̀ léyìí tó jẹ́ pé ó yẹ kí wọ́n gbé. Àmọ́ ẹnìkan tó jẹ́ gíwá fún ifáfitì léyìí tó ń bẹ ní Àbújá, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ahmed Modibo, ló wá padà sọ fún ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀, ẹ mà ti ń ṣìnà kẹ́. Ó pé gbígbé àwọn àjọ ASUU relé ẹjọ́ wípé kán tètè padà sílé ìwé, ó pé kò kí ń ṣe ọ̀nà lè jẹ́ pé ó yẹ kí ẹgbẹ́ rárá àti rárá ni. Ọ̀gá àgbà Mọ̀díbò ọ̀hún tẹ̀wájú wípé ẹ kọ́ pé àjọ ASUU jókòó, kó bẹ̀ wọ́n, kó bá wọn sọ̀rọ̀ tùnú láti rí pé kí ni wọ́n yanjú ọ̀rọ̀ náà ni o. Ọ̀gá àgbà Mọ̀díbò náà wá sọ̀rọ̀ síwájú sí i wípé bí àwọn méjì bá jọ sọ̀rọ̀ bí bàbá àtọmọ, ó ṣeé ṣe kí àjọ ASUU padà sẹ́nu iṣẹ́, àmọ́ gbígbé wọn lọ sílé ẹjọ́.
Kò ní ní ìtumọ̀. Bẹ́ẹ̀ sì rèé, wọn ò ní gbọ́rọ̀ sí ìjọba lẹ́nu. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tí Daily Post post ẹ̀ síta láàárọ̀ tòní. Ó da ẹja tún mú òyìn míì lẹ́yìn tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí o. Òun gan ló sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ pé àwọn ò fẹ́ rú ìgbésẹ̀ tóun ti irú ohun tó ní ṣe pẹ̀lú ìdájọ́ lẹ́yìn tí ilé ẹjọ́ gbé kalẹ̀ wípé àjọ ASUU kó padà sẹ́nu iṣẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ní rárá, àwọn ò fẹ́. Bẹ́ẹ̀ sì rèé, kò lẹ́sẹ̀ lẹ̀ nítumọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Ṣẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ń bẹ lábẹ́ àbúradà tí a mọ̀ sí National Association of Nigeria Students, ìyẹn NANS, lọ́mà ti ta ike nípa wípé àwọn ò fẹ́ rú ìgbésẹ̀ tó ń ti ìdájọ́ lè tó jẹ́ wípé ilé ẹjọ́ gbé kalẹ̀ wípé kí àjọ ASUU tí a mọ̀ sí Academic Staff Union of University padà sẹ́nu iṣẹ́ ní oní tipátipá. Wọ́n pé kò ń ṣe tipátipá tí kúùkù lẹ́ máa fi dá àjọ ASUU padà sẹ́nu iṣẹ́. Wọ́n tẹ̀wájú wípé bí ilé ẹjọ́ ọ̀hún ti ṣe gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀, ìyẹn jẹ́ ilé ẹjọ́ tá a mọ̀ sí National Industrial Court, lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ ní àná wípé àjọ ASUU ẹ padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n àwọn NANS ọ̀hún wá sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Gíwá Yétúndé, wípé ṣe rí ọ̀rọ̀ tí ó ti ìdájọ́ lẹ́yìn tí ilé ẹjọ́ ọ̀hún gbé kalẹ̀ ló ṣe àfihàn wípé ó ṣeé ṣe kí wàhálà tún máa pọ̀ sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí o. Kódà ó ṣe àfihàn wípé lọ́gbọ́lọ́gbọ́ tòun ti wàhálà náà ò tí ì tán, kódà ó túbọ̀ ń gbóná sí gan-an ni. Ó ṣàlàyé wípé irú ìgbésẹ̀ yìí gan ló ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ wọn ò tí ì mọ̀lẹ́ pé wọ́n gbà láti yanjú aáwọ̀ lẹ́yìn tó ń bẹ láàrin àwọn tóun ti àjọ ASUU. Ó ní pé kíní yìí sì ń dùn púpọ̀ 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 látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti kó owó lè tó tó owó dá sórí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Kódà wọ́n tún wá ń ṣe àgídí. Ó ní àgídí ọ̀hún ló wá ń dùn àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ha tó ń ṣe àfihàn wípé ìjọba ò nífẹ̀ẹ́ sí ètò ẹ̀kọ́ tàbí ṣe tó ń báyìí láti kówó rọ̀gùnrọ̀gùn sórí ètò ẹ̀kọ́. Àwọn àtẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti bọ́ta tún máa ṣe ìwọ́de tí ó gbà àwọn mọ̀ pé àjọ ASUU ò ní gbà. Bẹ́ẹ̀ sì rí àwọn gan ò ṣetán láti pé kí àjọ ASUU gbà lórí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tó ń bẹ lóde fún tàárọ̀ tòní. Ó dá ẹ̀já tún mú òyìn míì lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pe ilé ẹ̀kọ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Èkìtì State University lẹ́yìn tó ń bẹ ní Adó Èkìtì ló máa ti fọ̀rọ̀ léde báyìí o. Wọ́n pe ṣe rí ẹ̀yin akẹ́kọ̀ọ́, etí yín mélòó? Ẹ̀yin àjọ ASUU, etí yín mélòó? Lẹ́yìn tẹ́ ń bẹ l'Ádó Èkìtì, tẹ́ ń bẹ nílùú Èkìtì, tẹ́ ẹ pé ẹ tún jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì o, tẹ́ ń wá sílé wa tá a mọ̀ sí EKSU, ẹ tètè máa kó kánga ara yín báyìí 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 báyìí, kẹ́ kọ́ ẹrù yín, kẹ́ máa bọ̀, kẹ́ wá rí pé ẹ padà sẹ́nu iṣẹ́ báyìí o. Wọ́n pé èmi gangan ní kí gbogbo wọn padà sí yàrá ìkàwé láti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Wọ́n sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n fi ìwé kan léde lẹ́yìn ní àná wípé àwọn fẹ́ rí wípé àwọn parí sáà 2020 sí ọdún 2021 pẹ̀lú káwọn sì tún bẹ̀rẹ̀ sáà ọdún 2021 sí ọdún 2022. Ha àgbọ́ lẹ́yìn tó yẹ pé ìròyìn ọ̀hún ló fi léde wípé kódà ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́nà tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Bọ̀dé Ọlọ́fin Mú Àgún, òun ló fọ̀rọ̀ náà léde gangan ní àná wípé àwọn ohun àwọn tó jẹ́ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ ní ìpele àkọ́kọ́ ní ifáfitì náà ni o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́ wípé àwọn fẹ́ rí pé àwọn bẹ̀rẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú ìdánwò ní ifáfitì náà ní oṣù tí a wà yìí, káwọn sì ká gbogbo rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 21 oṣù tó ń bọ̀, káwọn wá rí pé àwọn wọ sáà míì ní oṣù tó ń bọ̀ bákan náà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ilé ìwé EKSU ti pàṣẹ báyìí fún àwọn olùkọ́ tòun ti akẹ́kọ̀ọ́ láti padà sí inú ilé ìwé. Ó dáa, ẹ jẹ́ ká tún mú ìmíì léyìí tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Wọ́n kú sọ wípé ìjà kò tó nǹkan, bẹ́ẹ̀ sì rèé, wọ́n ní agídí kò da nǹkan kan o. Ṣẹ̀rí ní ìpínlẹ̀ Ògùn, wọ́n pé ìjọba ìpínlẹ̀ Ògùn Tóun ti ìjọba ìpínlẹ̀ Ondo lọ́mà tí ń wà kò pẹ̀lú ra wọn báyìí, tí wọ́n sì ti kíni, tí wọ́n sì ti ń kọjú síra wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èmi ni mo níbí, ìwọ kọ́ ló níbí o. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Ògùn ló mà ti kọ́kọ́ fọ̀rọ̀ kan léde báyìí lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ti fi ẹjọ́ ìpínlẹ̀ Ondo sun ikọ̀ kan tí a mọ̀ sí National Boundary Commission, ìyẹn ilé iṣẹ́ kan lẹ́yìn tó ń bẹ ní ti ìjọba àpapọ̀, wípé ṣẹ́rí àwọn tó ń pera wọn ní ìpínlẹ̀ Ondo yìí, ìyẹn ìjọba ìpínlẹ̀ Ondo, ló jẹ́ wípé wọ́n mà ti ń kọjá àyè ara àwọn. Wọ́n pé àwọn gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n fẹ́ fún àwọn kan lóyè, bẹ́ẹ̀ sì rèé wọ́n fẹ́ fi ọba jẹ ní àwọn ibi tí kò ń ṣe tọ̀dọ̀ tiwọn. Wọ́n pé àwọn ìlú ọ̀hún ni ó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Ògùn Waterside lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé àwọn ibẹ̀ náà ni a mọ̀ sí Ìrókun, Òbíníyìn, Ìdígbẹ̀ngbẹ̀ àti Arárọ̀mí lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò ní gbà, bẹ́ẹ̀ sì rèé kí àwọn tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo tètè ya mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn gan ló ní àwọn agbègbè yìí o. Wọ́n pé àwọn gan làwọn láṣẹ àti ní àǹfààní láti fi ọba jẹ níbẹ̀ o. Wọ́n wá tẹ̀síwájú pé láti ìgbà àṣẹ̀yìnwá, láti ayé àtijọ́ gan ni àwọn ti ní ìwé lẹ́yìn tó ń ṣe àfihàn wípé àwọn gan làwọn ní àwọn agbègbè yẹn gangan. Wọ́n pé nínú ìtàn àwọn làwọn ní pẹ̀lú ìwé léjẹ́ pé ó jẹ́ ìwé ẹ̀rí tó ń ṣe àfihàn gbogbo ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀, torí ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ léjẹ́ pé àwọn gan làwọn ní ní ìpínlẹ̀ Ògùn ó wà lọ́wọ́ àwọn. Wọ́n pé kí ìjọba ìpínlẹ̀ Ondo tètè ya jókòó báyìí, kán pé ẹ̀dọ̀ tó mú ti ọ̀dọ̀fin inú wọn láti rí wípé ha wọn ò ṣe ohun tó yẹ pé ó lòdì sí òfin. Ọ̀dà ẹ̀já tètè múrò ìmí torí àkókò láàárọ̀ tòní, torí pé ìròyìn gan la máa fi máa káàdì gbogbo rẹ̀ nílẹ̀ fún láàárọ̀ tòní o. Ìròyìn ló ń sọ wípé ṣẹ́rí àwọn olè kan báyìí ló mà ti pa èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn o. Ha, ẹ wò ó, wọ́n pé àwọn olè ni wọ́n mà ti ya wá gbègbè kan ní agbègbè Ṣàngó báyìí ní ìjọba ìpínlẹ̀ ìbílẹ̀ Ọ̀tà, níbi tí wọ́n ti pa èèyàn mẹ́ta o. Àgbọ́ wípé wọ́n ya wọ ibì kan níbi tí wọ́n ti pa arákùnrin kan tí a mọ̀ sí Olúgorí Àdéwálé. Àgbọ́ pé arákùnrin ọ̀hún ni ó tún jẹ́ ẹni tó yẹ pé ó jẹ́ kọ̀ǹdọ́tọ̀, tí wọ́n sì tún pẹ̀lú míì a tún mọ̀ sí Lẹ́kan tí gba àwọn èèyàn mọ̀ sí Daddy Praise o. Wọ́n ní pé agbè pé àdúgbò tó ti pa wọ́n òun náà ni à ń pè ní Olúfúnmiláyọ̀ Street ní Ìpamẹ́sàn ní Ṣàngó. Ìròyìn àwọn tó wá ṣàlàyé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ẹbí ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní máa sunkún báyìí o. Wọ́n pé ní àkókò tí wàhálà náà ṣẹ̀, nítorí pé ọwọ́ òru gan ni wàhálà náà wáyé o, wípé àwọn olè ni wọ́n ṣàdédé fò fẹ́ǹsì wọlé tí wọ́n tó bí mẹ́fà níye. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n wọlé ni wọ́n lọ sí ọ̀dọ̀ Adéwálé náà. Wọ́n pé Adéwálé ọ̀hún wá ń gbìyànjú láti bá wọn wá kò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà yìnbọn fún Adéwálé náà. Wọ́n pé ẹnìkan tó tún jẹ́ aráalé òun náà tún gbìyànjú láti kojú wọn. Lẹ́yìn rẹ̀yìn wọ́n tún yìnbọn fún òun náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn Adéwálé ọ̀hún padà gbẹ́mìí mì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò tí mọ̀ bí ẹnì kejì ti padà jẹ́ Ọlọ́run nípè. Ẹ wo, Ọlọ́run kò ní jẹ́ kí a fi ẹ̀mí wa ṣòfò sọ́wọ́ àwọn olè ajínigbé tàbí àwọn agbésùnmọ̀mí, tó yẹ pé àwọn ìròyìn lè tó ń bẹ lóde lẹ́nu tó mẹ́ta yìí ó ń bani lẹ́rù jọjọ. Àwọn ìròyìn yìí láti kà fún yín báyìí. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá ń bọ̀, tá a bá dé padà, ẹ wá gbọ́ wíníwíní ọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń jẹpọ̀ mọ́, a ò ní jẹpọ̀ mọ́, òun ló ń dùn èmi jù nínú gbogbo ìròyìn tá a ti kà báyìí. Àmọ́ tá a bá lọ tá a bá bọ̀, a ó gbọ́ wíníwíní nínú rẹ̀. Ìyá.
Èmi ni wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi.
Ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Kíní ọ̀hún yàtọ̀ láàárọ̀ tòní. Ẹ rí i pé ìyá àfikún ló wà lápá ọ̀dọ̀ mi ń bí. Láàárọ̀ tòní, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan dẹ́yìn pé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ṣé mo pé mo ní pé ọ̀rọ̀ pọ̀nmọ́ yìí ń dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀, torí ẹ̀gbọ́n ni mo wá fi bínú tán báyìí, tí mo wá fi gbé ọ̀mọ̀rọ̀ kan léyìí tó mọ̀ gbé nínú karahun lórí pọ̀nmọ́ dáadáa wá sí orí ètò láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ ó tún máa láǹfààní láti máa rí màmá yìí dáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà ní orí ẹ̀rọ wa. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀, ẹ gbìyànjú láti rí pé ẹ subscribe sórí òpó wa, ìyẹn lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ fìrùngbà yín síbẹ̀. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti wá fún ìpolówó pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ó dá ẹja tẹ ẹ wá bẹ̀rẹ̀ báyìí. Sọ́ni Sọ̀díkà Abíọ́dún náà lórúkọ tèmi, èmi náà ṣe lóòtú yín fún tàárọ̀ tòní. Ó dá lápá mi báyìí.
Rasheedat Mọ́sùlù lórúkọ ti tèmi.
Ó dá ẹja bẹ̀rẹ̀ báyìí. Tẹ́ ẹ bá gbàgbé, mo mú ìròyìn kan wá fún yín léyìí tó ní ṣe pẹ̀lú ti Yorùbá Nation. Ẹ mọ̀ wípé a ti ń pèpè fómìnira yìí, ọjọ́ ti pẹ́, ilẹ̀ ti ń tà sí díẹ̀díẹ̀. A sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, kódà wàhálà ṣẹ̀ tí ìjọba àpapọ̀ gan ò àwọn fúnra wọn ò gbà, tí wọ́n ṣe ìkọlù lọ́tùn lósì fáwọn tó ń pè. Bẹ́ẹ̀ àwọn Fúlàní ò jẹ́ agbádùn, wọn ò jẹ́ arímúmí nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ọ̀dọ́ bá bọ́ta sọ pé ó dá àwọn fẹ́ jáde polongo pé Yorùbá Nation làwọn fẹ́, wọ́n rí ìkọlù lọ́tùn, wọ́n rí ìkọlù lósì, níwájú tòun tẹ̀yìn. Báyìí àwọn nǹkan lè jẹ́ pé àwọn náà tó wá já ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń pariwo kí tuntun báyìí pé ìjọba àpapọ̀, ààrẹ Muhammadu Buhari, mo bá fẹ́ ìṣọ̀kan orílẹ̀-èdè wa Nàìjíríà, mo sì fẹ́ kí ilẹ̀ Nàìjíríà ó máa tẹ̀ wájú, tètè rí wípé ó pe àwọn tó ń pèpè fún òmìnira. Àmọ́ tí wàá gan làá fẹ́ yọ̀ ń bẹ̀ o. Ẹ̀kún wọn mẹ́nuba àwọn agbésùmọ̀mí, kò yẹ kó máa gbá pé kó agbésùmọ̀mí pọ̀ pẹ̀lú àwọn Yorùbá Nation tòun ti àwọn IPOB ayàtọ̀tọ̀ gidigbe síra wa. Fún ìdí èyí, ẹ̀yà kájọ ti wà nìkan bẹ̀ o. Wọ́n pé kí wọ́n pe àwọn Yorùbá Nation tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Tẹ́ bá gbàgbé, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti kọ lẹ́tà rí sí ààrẹ Muhammadu Buhari pé kó pe àwọn káwọn jókòó sọ̀rọ̀, kódà wọ́n tó fún ní ọjọ́ káwọn jókòó ṣàlàyé yànnàná ìdí tí àwọn fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ àwọn ò jókòó papọ̀ mọ́. Àtìgbà yìí a ò rẹ́sì kankan, kàkàkà rẹ́sì ìgbìyànjú láti mú àwọn àtìláwí ìlàkùnrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pé ìjọba àpapọ̀ ló jẹ́ pé àwọn kan tí wọ́n ń pè báyìí wípé ẹ wò ó, ẹ tètè ya láti yín lẹ̀, torí pé ó ṣe pàtàkì fún yín báyìí láti pe àwọn ẹgbẹ́ yìí kẹ́ bá wọn sọ̀rọ̀. Èyí túmọ̀ sí wípé ẹlẹ́ Yorùbá ṣe pàtàkì ní orílẹ̀-èdè wa Nàìjíríà nìyẹn. Èyí túmọ̀ sí pé ipa ilépa tó yẹ pé òun tó nípọn gidigidi òun ni àwọn ọmọ Yorùbá ń kó lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó túmọ̀ sí wípé lóòótọ́ wọ́n rẹwà jẹ, lóòótọ́ à ń kó wàhálà, à ń rí ìdààmú lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé tóun ti àwọn Fúlàní darandaran lẹ́yìn tí wọ́n balẹ̀ fìrà lápè. Kódà àwa gọlọ̀ ń jìyà lẹ́yìn tó pọ̀ púpọ̀ púpọ̀ jù níbẹ̀. Ní báyìí, àwọn tó wá jẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ òmìnira wọn ti wá rí pé àwọn arábí yìí wọ́n gbìyànjú lóòótọ́, ìyà yìí ń jẹ wọ́n púpọ̀ púpọ̀, ó sì ti mú wọn dọ́rùn. Wọn lọ́wọ́ fi sọ fún ìjọba àpapọ̀, ààrẹ Muhammadu Buhari, láìtì rẹ̀ pàwọn àtìláwí yìí kò bá wọn sọ̀rọ̀. Ohun tẹ̀mí mọ̀ tí èmi fẹ́ sọ léyìí lórí ọ̀rọ̀ yìí òun ni pé kí ni ọ̀rọ̀ tí wọ́n máa bá wọn sọ nílẹ̀ yìí, tí wọ́n máa bá àwọn ọmọ Yorùbá sọ ní pé báyìí báyìí lẹ ṣe máa lọ o, kò ń ṣe pé ẹ sì dúró. Tó yẹ pé bàbá sì dúró, àwọn Fúlàní yìí ò ní wọn ní yé ṣiṣẹ́ bí wọn. Ẹ bá ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó ìtọ́ fún léde pé ohun ó pé Fúlàní kí ó ní ₦10 lọ́wọ́, kó fi ₦3 ra ohun ìjà, kó wá máa pè mọ́nú pẹ̀lú ₦7 tó kù lọ́wọ́ rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni kọ́ panirun ó sàn fún wọn ju kí ni ju kọ́ gbanilà lọ. Ẹ wá rí pé ilẹ̀ táwa yìí, orílẹ̀-èdè táwa yìí, á ń láti ṣọ́ra gidi gan ni. Àwọn tó ń pè fún òmìnira, a ò kú bá wọn wí látàrí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí kọ́. Kí la fẹ́ wí? Ṣé báyìí la ṣe máa lajúlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ tiwa táwọn náà máa bí ọmọ máa rí àwọn ìgbésùnmọ̀mí nílẹ̀, àbí àwọn ọmọ táwọn ọmọ tiwa náà máa tún wá bí Wọ́n á rí ìgbésùnmọ̀mí nílẹ̀, àbí àwọn tó ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀, ìgbésùnmọ̀mí àwọn kan wá jọ gàba lé wọn lórí, wọ́n máa ní kó máa san ₦100 million. Ẹ jọ̀ọ́, owó tax ní àbí owó orí? Kí ni ká tiẹ̀ pé akúṣe akúṣe ń san owó orí tẹ́lẹ̀, a ti ń san ₦100 million báyìí, owó tax. Ẹlòmíì wọ́n ti gbé lẹ́ẹ̀mejì. Tó bá yá, ẹlòmíì àkọ́kọ́ àgbẹ̀mí ara ẹ̀ ní àní kẹ́nikẹ́ni gbẹ̀mí ara ẹ̀, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ń kọ́, ẹlòmíì tó bá fi lẹ́tàn á padà ronú kú ni, torí gbèsè tó ń bọ̀ wájú ẹ̀, kó kúkú ó sàn jẹ̀sìn lọ. Àwọn nǹkan ọ̀rọ̀ ló ṣe pàtàkì. Èyí la sì ń jẹ tí ò tí ì kún tán lẹ́nu ní àwọn nǹkan tó jáde tí wọ́n á mọ́wọ́ jáde ní ìgboro ẹnu wípé pọ̀nmọ́ tí àwa kan ń jẹ tá a fẹ́ràn láti máa pọ̀nmọ́ ní kíká bíi táyà, pọ̀nmọ́ kíká bíi táyà nì tá a fẹ́ràn láti máa jẹ. Tẹ́pẹ́ àwa kan á fẹ́ràn máa pè ìyàwó wa báyìí, "Ah, aya mi ò mú pọ̀nmọ́ yìí bá mi rẹ wẹ́lẹ́wẹ́lẹ́." Ẹlòmíì fẹ́ràn pọ̀nmọ́ jẹ wọn lọ, ẹlòmíì fẹ́ràn pọ̀nmọ́ jẹ mi lọ, tó pé pọ̀nmọ́ tẹ rí yìí lóòótọ́, àwọn kan tó pé kò ṣara lórí, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kan rí ó máa ń ṣe ọkàn wọn, ó máa ń jẹ́ kọ́kàn wọn balẹ̀. Tó bá lóun bá ń jẹ wọn dàbí pé ó wà lórí ọba ni. Lóòótọ́ mẹ̀kúnnù ni wọ́n lóòótọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ṣàárín nǹkan fi sórí oúnjẹ, wọ́n rí nǹkan tó yẹ pé ó ń pọ́n wọn lé láti máa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ bá lè lé pé wọ́n kúndùn pọ̀nmọ́. Àwọn àgbàlagbà tó dàgbà ńkọ́, tẹ́ pé wọn ò lè jẹ wọn, wọn ò lè jẹja, bẹ́ẹ̀ wọn ò lè jẹ yín, tẹ́ pé pọ̀nmọ́ ló ń sábà ń jẹ jù, látàrí pé kíni bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí ńkọ́, ìyẹn náà wà ń bẹ̀. Ètò ọrọ̀ ajé Nàìjíríà gbogbo ẹ̀ tiẹ̀ tí wọ́n á polúkú mọ́ṣú, wọ́n ní pé ẹran ò ṣe é kọlù. Òótọ́ ni, kò sí rọ́ńbẹ̀ o. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá máa wọ́n lè pé àwọn ará àríwá ló ń sọ̀rọ̀. Ṣẹ́ni ní apá àríwá tí wọ́n fẹ́ rẹ̀ bẹ́ẹ̀ rọ̀ wọ́n fún àwọn àti lọ síbẹ̀ dáadáa, ẹran tẹ́ bá ẹran ₦200, ₦200, ìkòkò akún ni náà. Kò sí wọn ní ẹja ń bẹ̀, wọn ò sábà ní ẹja ń bẹ̀. Àmọ́ ẹran tẹ́ bá ẹran ₦200, ìkòkò akún. Àmọ́ tẹ́ bá wọ́n sọ̀rọ̀ nípa pọ̀nmọ́, àwọn òun sábà jẹ pọ̀nmọ́ lọ títì. Àmọ́ lọ́pàá nígbà yà wá fẹ́ràn ẹja, afẹ́ràn ẹran, bẹ́ẹ̀ afẹ́ràn pọ̀nmọ́. Ìgbésẹ̀ tí ìjọba wa ń gbé yìí ńkọ́, ṣó tọ̀nà? Wọn ló máa jẹ́ kí n fún màmá yìí láǹfààní láti sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe wọ́ fẹ́ wọ́gi lé pọ̀nmọ́. Kí ni àwọn nǹkan díẹ̀ tó yẹ pé a máa kojú nílẹ̀ wa? Ó dà, kí ni ẹ̀yin lérò nípa pé kí ìjọba wọ́gi lé pọ̀nmọ́? Ṣé ẹ rò bóyá tó bá wọ́gi lé tán, ó yẹ kí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ lóòótọ́? Ó yá, ohùn láti mí.
Tó ṣé ọmọ ẹlẹ́rìn ò ní padà wá máa jẹ egungun báyìí? Torí látàrí pé wọ́n ní kán má jẹ pọ̀nmọ́, àjẹ pọ̀nmọ́, ọ̀rọ̀ yìí sọ sẹ́nu, ó buyọ̀ sí i. Ìsọ̀rẹ̀ kò ṣeé pọ́nlá, iyọ̀ kẹ̀dẹ̀rẹ̀ kò ṣeé tú dànù lórí ọ̀rọ̀ pọ̀nmọ́ tẹ̀ ń sọ yìí. Ọ̀rọ̀ ọkùnrin míì, wọ́n fẹ́ràn kán máa jẹ pọ̀nmọ́ nínú oúnjẹ. Kò tiẹ̀ ṣe kò ṣe má jẹ ní pọ̀nmọ́.
Èmi lẹ́yìn ké sí yẹn.
Kò ṣe má jẹ ni, kò ṣe má jẹ ni. Torí tá a bá lọ sójà, ọkùnrin mi à ní ó da o, aya mi, oúnjẹ ọbẹ̀ tó fẹ́ kọ́, ọbẹ̀ tó fẹ́ lọ rà lọ́jà yìí, make sure pé pọ̀nmọ́ wà ń bẹ̀. Mo mọ̀ pé mo like kí pọ̀nmọ́ yẹn kó soft, mi ìfẹ́. Ẹlòmíà tó máa sọ pé pọ̀nmọ́ jẹ̀bù lòun fẹ́, èyí tó mọ́ dáadáa lòun fẹ́ o, tó rọ̀ dáadáa lòun fẹ́, èyí tó le. Oúnjẹ tẹ́ni ká má jẹ ìyá ti wà ohun rẹ̀ tọ́kì rẹ̀ kò ṣeé rà, ẹja ò ṣeé rà, gbogbo ẹ̀ náà ló ti gbówó lórí. Gbogbo èrò kòkó gbogbo, in fact, ìlú yìí ó sú mi kí n má sọ nǹkan míì, ó sú mi.
Ṣé ẹ rí wípé ìkà ló fẹ́ fáwọn ọkùnrin lórí pọ̀nmọ́ báyìí?
Ẹ wo, mo ní parọ́, ìkànnì.
Ìkànnì.
Ọkùnrin míì fẹ́ràn kó máa jẹ pọ̀nmọ́.
Ó dà.
Tá a bá ṣẹ̀fọ́, pọ̀nmọ́ á wà nù ẹ̀. Tẹ́lómi bá tẹ̀ tún máa dín tẹ̀rẹ̀sì, á fi pọ̀nmọ́ sí.
Ó dà, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ́ pé ẹ̀ ń lọ sójà ní gbogbo ìgbà, ká gbé pọ̀nmọ́ báyìí, ká mú ẹran báyìí, ká mú ẹyin báyìí, owó lọ́pọ̀lọpọ̀ ìgbà, owó yín tòun tagbára yín máa ń kájù láti rà.
Ṣe rí lórí ọ̀rọ̀ ẹran yẹn, tó bá ẹlẹ́ran míì bá jẹran 1,000, ẹ máa gé kàbámọ̀ jẹ ni. Ní tẹ bá dé sọ ẹlẹ́yin à, mo fẹ́ rẹ yín o, ẹyẹ kírètì báyìí, iye tán tiẹ̀ ń tẹyin tẹ́lẹ̀, kódà ẹ máa wí operation gan ladìẹ fi ń bí ló fi ń yẹ́yin báyìí. Àmọ́ tá a bá dé sọ onípọ̀nmọ́ pẹ̀lú ₦200, tó bá ta pọ̀nmọ́ fún wa, tí lẹ́yìn tí a bá gé, ẹ lè sọ pé pọ̀nmọ́ ₦200 lọ fún wa yìí.
Ẹkùn yẹn pọ̀nmọ́ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní ẹ̀kọ́.
Ká tún kúndùn.
Bẹ́ẹ̀ ni, Nítorí ìṣọwọ́ tá máa fi gé gan pàápàá, tá bá fi sínú ọbẹ̀, ó ju ẹran míì tá máa rà ní ₦5,000 lọ.
Nǹkan tí ẹ̀yin náà wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ní báyìí ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ilé wọ́n kùnà láti máa ra pọ̀nmọ́ kó ju ẹran fúnra ẹ̀ lọ́ngbà míì.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ ká tún wo ẹja. Tí a bá wo ẹja sí ẹ̀gbẹ́ pọ̀nmọ́, ṣé àwọn èèyàn ń ra ẹja ju pọ̀nmọ́ lọ àbí wọ́n ń ra pọ̀nmọ́ ju ẹja lọ látàrí bí wọ́n ṣe pé nǹkan ti gbówó lórí nílẹ̀ yìí?
Ẹ ṣe ṣe rí lọ́rọ̀ rẹ̀ ẹja yẹn, àwọn kan kúndùn kan máa rẹja ọ̀sán, wọn kò tiẹ̀ ń jẹun rárá, wọn lòmí ò tiẹ̀ ń jẹ pọ̀nmọ́ tàn tiẹ̀ lòmí ò like ẹ̀ rárá.
Àwọn wọ́n kùn láti máa jẹ ẹja.
Wọ́n kúndùn láti máa jẹja. Àwọn ẹja tá a dẹ̀ rà yìí náà kẹ̀dẹ̀ ẹ̀, fún àpẹẹrẹ, irú Titus tí gbogbo àmọ̀ sí sardine, ibù ẹ̀ wà, ọlọ́ràá ẹ̀ wà. Ibù ẹ̀ ni kò jọmọ́ bíi fake, ìyẹn gan kò tún ṣọ́ original. Ṣẹ̀wárí tó ọlọ́ra ẹlòmíràn àtẹ̀tún dé bí àwọn fẹ́ ra ajá tá ẹjọ́ só lọ́ra dáadáa. Gbogbo kìíní náà tọ́ra náà bá pọ̀ jù lára inú ọmọọṣẹ́ tí ọ̀rá ń ṣe lára púpọ̀ dáa. So ibi tí ẹ máa tún advice pé pọ̀nmọ́ ìgan better ju ẹja gbà torí àwọn ẹja yìí náà wọ́n ní cholesterol nínú.
ju Àmọ́ pẹ̀lú iṣẹ́ ìwádìí, àwọn kan sọ wípé pọ̀nmọ́ tà ń sọ yìí kò ní ohun tó ń pè ní protein kankan nínú. Wọ́n ní pé ó yẹ káwọn èèyàn padà sórí ẹja àti ẹran ni. Lóòótọ́ apá abẹ́rẹ́ àṣì ń bọ̀ nbẹ̀. Wọ́n ní pé ṣe rí pọ̀nmọ́ yìí kò ní nǹkan kan nínú rárá. Síbẹ̀síbẹ̀ àwa ọkùnrin bí èmi o, mo fẹ́ràn láti mo lè jẹ pọ̀nmọ́ láti ìgbà yìí, mo lè jẹ́ débi tó bá wù mí láti jẹ dé. Tẹ́lẹ̀ pé pọ̀nmọ́ síwájú mi, ó pẹ́ mi ju nǹkan mi lọ o, mo lè jẹ pọ̀nmọ́ ju kí n jẹ oúnjẹ lọ nígbà míì. Àmọ́ wọ́n ní pé àwa là ń jẹ pọ̀nmọ́ jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ní gbogbo ẹ̀dá àgbáyé. Síbẹ̀ pọ̀nmọ́ yóò níṣẹ́ kankan tó ń ṣe lára. Ṣé òótọ́ ni ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ́ pé ẹ̀ ń kúrò àti máa dáná nílé fáwọn ọkọ yín?
Ní ọ̀rọ̀ ní àwa nìkan là kúndùn láti máa jẹ pọ̀nmọ́ Nàìjíríà, èmi ò fẹ́ gbà pé tòótọ́ nìyẹn, cause kò sí ìlú tí wọ́n ti ń jẹ pọ̀nmọ́.
Jẹ pọ̀nmọ́.
Chinese gan lẹ́lẹ́bẹ̀ẹ́ wọ́n ń jẹ pọ̀nmọ́. Lẹ́yìn tó bá sè tán, tó bá bá yín, tó bá fi ata wọn yẹn sí, tó bá garnish ẹ̀ tán, ẹ̀rọ Ọlọ́run á bá yín.
Ṣùgbọ́n táwọn nǹkan tó túmọ̀ sí ni pé ìwọ̀n ìjọba wa wọ́n ń ṣe nǹkan tó ń pè ní overhyping, yẹn ni pé wọ́n ń sọ kìíní ọ̀hún, wọ́n ju bọ́ǹbù fún wa.
Tó bá fẹ́ ká tó bá exactly tó bá tiẹ̀ fẹ́ ká jẹ́ mú kó kúkú jẹ́ ká mọ̀ gbogbo ìtọ́jú ẹ̀ ṣe náà, to me, mo believe pé.
Ṣé mo pé lábẹ́ òfin, oúnjẹ tí èèyàn máa jẹ, mo rò bóyá ìlú kan láǹfààní láti sọ wípé ẹ gbọ́dọ̀ jẹ oúnjẹ báyìí. Kódà àwọn ìlú tó yẹ pé ìlú ẹlẹ́sìn kan, wọn ò láǹfààní láti pé ẹ gbọ́dọ̀ jẹ oúnjẹ báyìí, tó yẹ pé kí ni ara àwọn nǹkan tó ń pè ní ẹ̀tọ́ ọmọnìyàn tó yẹ pé ó mú alátòdì ọ̀run òun ló di tó lẹ́tọ̀ọ́ sí láti jẹ. Ó lè wọ́n, ó lè jajá, ó lè wọ́n, ó lè jẹ lẹ́dẹ̀, oúnjẹ tiẹ̀ ni, ẹnì kankan ò ní bí ẹ́. Ó bá wọn bí àtúndì ẹ̀sìn wọn pé o gbọ́dọ̀ jẹ nǹkan báyìí, ẹ̀hẹ́n, bí a tó pé wọ́n á wọ̀n fún ẹ bí o kì í jẹ, bí ó máa ń rìn ẹ́ láyà. Ẹlòmíì tó bá jẹ ẹja ṣáwá, á máa rìn láyà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn èmi sìn, èmi kúndùn kí n jẹ pọ̀nmọ́ ju kí n jẹja lọ, pé gbà míì wà tí ò bá sówó gbà míì láti jẹ àwọn ẹja kan, àwọn ẹja kan wọ́n ti pé tẹ bá jẹ, á máa rìn láyà. Ṣùgbọ́n tẹ bá jẹ pọ̀nmọ́, ẹ máa ń gbádùn ẹ̀ púpọ̀ púpọ̀ ní gbogbo ìgbà. Ní báyìí, ẹ jẹ́ ká mú ìbéèrè tó fẹ́ bèrè nísìnyí pé bí wọ́n bá wọ́gi lé pé káwọn èèyàn máa jẹ pọ̀nmọ́ yìí, ṣé ẹ̀rù bí ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá, àgàgà fún àwọn ọmọ tó ń ta pọ̀nmọ́ tẹ́ pẹ̀lú míì mọ́ nìkan ló ń tà? Ẹlòmíì sìn, mo ní ẹ̀yàn kan tẹ́ pé ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fáfitì, ìyẹn Federal University of Agriculture. Ohun tó ní fẹ́ràn láti máa ṣe jù pé ó ń ta pọ̀nmọ́, pọ̀nmọ́ gbígbẹ ni, á kó acid ẹ̀sùn nylon, á tà fáwọn èèyàn. Ìjọba àpapọ̀ ló sọ pé káwọn èèyàn máa ta pọ̀nmọ́, àbí ẹ̀kọ́ máa ta oríṣiríṣi ọjà, àwọn pẹ̀lú àgàgà àwọn akẹ́kọ̀ọ́, pé kọ́mọ wà nǹkan tó máa fi pawọ́ dà. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ń ta pọ̀nmọ́ yìí fáwọn tó jẹ́ olóúnjẹ. Ṣé o pé ó máa ṣe àkóbá fún ètò tó ní ṣe pẹ̀lú ọ̀tọ̀ ara jẹ́ nílẹ̀ yìí tó máa gbọ́ gbọ́ dé pọ̀ mọ́?
Ó máa ṣe àkóbá púpọ̀ o, látàrí pé àwọn ìyá ọlọ́jà yìí, nínú ọmọ tó ń tà yìí lẹ́lòmíì ti ń rán ọmọ tiẹ̀ lọ síléèwé. Àwọn kan tiẹ̀ wà, à ń bẹ Ọlọ́run kan wà, àwọn olówó wà, ìka wa ò dọ́gba.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Pọ̀nmọ́ yìí náà lọ lè afford pé òun lè máa jẹ. Ọ̀dà tá a bá tiẹ̀ rí ṣáwárà, ṣáwá náà ti gbówó lórí, ṣáwá rà ní bíi 150 tẹ́lẹ̀, wọ́n ti ń ta 300. Ẹlòmíì kò tí ì rí àpò kan ₦200, kò tí ì rí lé nìyí. So bíbí pé mo tiẹ̀ léèyàn kan tó bá tiẹ̀ sí ọbẹ̀ ẹ̀gúrò ọlọ́bọ̀rọ̀ tó wọn ará Abẹ́òkúta máa ń jẹ yìí, tó bá fi pọ̀nmọ́ yẹn sí gan nínú oúnjẹ, ẹ máa pé ṣọ́mọ ẹsẹ̀ ẹran àbí nǹkan kan ló kó sínú ẹ̀, nítorí nǹkan tí owó ẹ̀ ká òun ló rà. Nígbà tó bá ní kó má jẹ pọ̀nmọ́, ẹjọ́ ṣọ́ fẹ́ jẹ́ kébi pa àwọn ọmọ ará ìlú ni?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́bi máa pa máa pọ̀. Àwọn àgbàlagbà míì wà tó yẹ pé wọn tiẹ̀ lè jẹja àwọn gan pàápàá pé pọ̀nmọ́ yìí náà lọ́wọ́n lè òkú wọn lè jẹ.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tí wọ́n ti darúgbó tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èrìgì ló fi ń jẹun báyìí. Ó dà, ẹ jẹ́ kí a tún wo apá báyìí. Tí wọ́n bá wọ́gi lé jíjẹ pọ̀nmọ́ nílẹ̀ yìí, ǹjẹ́ yóò bí ìjọba àpapọ̀ lè ṣe bẹ́ẹ̀ wọ́gi lé lóòótọ́? Pé tíjọba bá sọ pé a ṣe nǹkan báyìí o, àwọn ìgbọ́dọ̀ ṣe báyìí mọ́, àwọn èèyàn máa padà sí díẹ̀ náà ni. Tẹ́ pé mo rò bí ìjọba àpapọ̀ lè tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó bá sọ pé òfin báyìí làwọn gbélẹ̀, àwọn èèyàn máa ń tó dà gan. Àwọn tó jẹ́ agbófinró ń gbà mí, àwọn gan ń gbófin ṣubú o lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé rò bí tó bá yá àwọn èèyàn nípa máa jẹ pọ̀nmọ́ yìí, àbí rò bí pọ̀nmọ́ yìí wà ní wọn tí wọ́n máa tà á lọ́wọ́n gógó?
Ṣe rí lọ́rọ̀ Olúwa yìí, kọ́ọ̀tà kó wọ́n jù bẹ́ẹ̀ lọ, kọ́ọ̀tà kó má wọ́n jù bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn sì máa ra pọ̀ mọ́, á sì máa jẹ pọ̀ mọ́. Wọ́n wá wọ́gilé wọn wọ́gilé o, kò sí nǹkan tó kàn wọ́n máa rà lù. Pọ̀nmọ́ yìí àjọ máa jẹ ni.
Ìrànà tí èmi wò pé tí ìjọba fẹ́ ṣe lóòótọ́ pé kọ́ mọ̀ yín máa jẹ pọ̀nmọ́ mọ́, kọ́ ló wípé kò sí màálù, kò sí ẹran mọ́ ní ìlú, tó yẹ pé àwọn ẹran yìí náà la fi ń ṣe pọ̀nmọ́, ara wọn la fi ń ya àwọ̀ ara wọn tá à ń pè ní, táwọn kan pè ní animal skin, tí wọ́n fi ń ṣe pọ̀nmọ́. Tí wọ́n bá lè rí pé bí àwọn ń gbé ìbọn láti pọ̀nmọ́ màálù léyìí tó wà lóde, àbí pa àwọn ẹran léyìí tó wà lóde, tó yẹ pé ara wọn la ti ń rí pọ̀nmọ́ yìí, ó ṣeé ṣe kó wọ́gi lé pọ̀nmọ́ látàpá bẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí èèyàn kan bá lè wà kó máa sin màálù nílé, àbí kó máa sin àwọn ẹran àbí ewúrẹ́ àbí kankan tó wà tó bọ̀wọ̀n kó sìn tó ń sinú yàrá ẹ̀, tó jẹ́ pé ó láǹfààní láti wá gé awọ ẹ̀ sọ́ọ́ di pọ̀nmọ́ fún ara rẹ̀, ṣe wípé kò sí péjọba gbọ́gidé pọ̀nmọ́ á sì ní yàrá ẹnì kọ́kọ́, ẹnikẹ́ni ò ní mọ̀. Kò ní ìṣèlú pé wá fún ìjọba, ìjọba mo ti ṣe pọ̀nmọ́ o, ẹgbẹ́ wa jẹ́ o, àbí wá gbẹ wá gbà lọ́wọ́ mi o, kò ní ṣe bẹ́ẹ̀. Mo lérò pé ẹ̀tọ́ wa ni láti jẹ ohun tó wù wá láti jẹ. Lóòótọ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń ṣe bàtà bá ṣe bàtà, wọ́n ní pé pọ̀nmọ́ yìí ó ń ṣe àkóbá fún. Ṣé rí ọ̀rọ̀ yìí, ó ṣe pàtàkì ká sọ dáadáa láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, láyé àtijọ́ ní ìgbà táwa ka ìwé ìtàn, wọ́n sọ fún wa dáadáa, á ka ìtàn, wọ́n ní pé àwọn kan sọ pé wọ́n ní pé àrọ́bá wo ni bàbá ìtàn. Wọ́n ní pé ní apá ọ̀dọ̀ wa ń bí nílẹ̀ Yorùbá, wọ́n ní bàbá wa Awólọ́wọ̀ nígbà náà, wọ́n fi apá àbíkọ́ sílẹ̀ pè ní bí ẹ pé wọ́n kó màálù ó pọ̀ púpọ̀ síbẹ̀ gbà yẹn. Àwọn màálù yìí ló níṣẹ́ tó ń ṣe. Wọ́n ní wọ́n máa kó àwọn ọ̀rá lè jẹ́ pé ó ń bẹ àyín mílìkì tí màálù ọ̀hún ṣe, wọ́n á fọ́n jáde. Màálù ọ̀hún wọ́n fi ṣe oríṣiríṣi nǹkan. Pé tí ìjọba àpapọ̀ wọn ò ṣe lè ra màálù fún ilé iṣẹ́ yìí, kó rà kó pọ̀ wìtìwìtì kó máa sìn ín. Tó bá fẹ́ ta màálù yìí, bí wọ́n ti ń dẹ́yìn máa ṣe dé pé wọ́n àwọn á ti yọ àwọ̀ ara ẹ̀, wọ́n á ti pa àwọ̀ ara títí ẹ̀ làwọn máa mú gẹ́gẹ́ bí animals náà máa fi máa ṣe bàtà tiwọn. Ìjọba lè ṣe bẹ́ẹ̀ láti rí pé àwọn fúnra wọn làwọn ń sin màálù tiwọn, láti rí pé kí ni ó máa ràn wọ́n lọ́rùn láti máa rí àwọn tó yẹ kí wọ́n máa fi máa ṣe bàtà, ìyẹn animals náà fi máa ṣe bàtà, ìyẹn ó wà bẹ́ẹ̀. Àmọ́ tó o bá ti ṣe bẹ́ẹ̀, tó yẹ pé bí a màálù àwọn mẹ̀kúnnù tó ń tà lọ́ fẹ́ gbọ́kànlé, kò ní ṣeé ṣe. Tó yẹ pé mẹ̀kúnnù ń sin màálù fara tirẹ̀ ni o. Tẹ́bá wọlé ní mẹ́ta ìyá tìǹbù àwọn bàtà oníke, ìgbà tí ò sí àwọn màálù máa fi bàtà mọ́, wọ́n wá fi bàtà oníke. Àwọn bàtà míì wà bíi pépà, pépà bá lọ fi ń ṣe irú bàtà wọlé, àwọn kò máa dé máa ṣí. Lóòótọ́ kò sí àwọ̀ nílùú, àmọ́ ìjọba àpapọ̀ lọ láti jókòó tún wo ọ̀nà míì tẹ́gbọ́n wọn máa gbé gbà tẹ́gbẹ́ ayé ò ní fi nira fún àwọn tó yẹ pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà, tó yẹ pé ìgbáyé gbádùn ọmọ Nàìjíríà ló gbọ́dọ̀ jẹ́ ìjọba èyí tó wà lóde lógún. Ó dáa, ẹ jẹ́ á máa fi gbogbo nǹkan káàdì ẹ̀ nílẹ̀ láàárọ̀ tó yẹ pé àkókò kò bá wa ṣọ̀rẹ́ mọ́. Ó dáa, máa fẹ́ kí ẹ dá ọkùnrin lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Orúkọ tèmi ni Rasheedat Mosulu.
Ó dáa, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ Peter Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí náà ká máa rí létí pé mọ̀ pé àjò lè dùn títí kó nílé má rí bẹ́ẹ̀ sì rẹ̀ mọ̀ pé òun ni ká jẹun púpọ̀ pẹ́ lẹ́nu, òun fọ fún òjẹ́ òun mi kì í sọ púpọ̀ púpọ̀ lórí pọ̀nmọ́ yìí láàárọ̀ tòní, àmọ́ ń dùn mí jọjọ. Ẹ wo ẹ̀yin akẹ́kọ̀ọ́, mo bá yín kẹ́dùn, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Mo mọ̀ pé bó bá yá bó pẹ́, ẹ máa wọlé padà sí yàrá ìkẹ́kọ̀ọ́. Mo kó tó bá yá nǹkan á dẹrùn fọ́kílẹ̀dẹ̀ wa Nàìjíríà. Sọ́ní Sodiq Abiodun ló ń dágbére lónìí lórí ètò wípé ó dọ̀la o, ó dìgbà míì, ire o.
Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.